Ẹni tó jẹ́ orí wa ó níṣẹ́ kan tó ti fún gbogbo wa. Iṣẹ́ yẹn náà sì ni wípé ó ní pé ká lọ wàásù ìhìnrere Kristi. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀, àdúpẹ́, àdúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa, àdúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ ni ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ ṣí ọkàn wa payá. Olúwa ẹ jẹ́ ká rí ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Gbogbo dàrúdàpọ̀, ìpòrúru àti àìyéni tó lè wà nínú ọkàn wa, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ ó pòórá, kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín àti agbára tó wà nínú ẹ̀ kó jẹ́ tiwa ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ní èní, à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tá a pè ní iṣẹ́ ajíhìnrere. Iṣẹ́ ajíhìnrere. Ṣé rí ẹ̀kọ́ yìí láti inú ìwé Tìmótíù kejì, ìwé Tìmótíù kejì orí 4 àti ẹsẹ̀ 5 ìní a ti mú àkòrí ẹ̀kọ́ yẹn jáde. Ó sì ní í ṣe pẹ̀lú lẹ́tà tí Pọ́ọ̀lù kọ sí Tìmótíù. Ṣé rí Tìmótíù tí Pọ́ọ̀lù kọ lẹ́tà sí yìí, Tìmótíù yìí ó jẹ́ bíi bíṣọ̀bù, ó jẹ́ bí olùṣọ́ àgùntàn ìjọ, nítorí pé àwọn olùṣọ́ àgùntàn náà máa ń pè ní bíṣọ̀bù. Ó jẹ́ bí olùṣọ́ àgùntàn ìjọ. Pọ́ọ̀lù wá ń kọ lẹ́tà sí wípé kó ṣiṣẹ́ evangelist. Ìyẹn sì ó sì jẹ́ nǹkan tó yẹ kó yà wá lẹ́nu díẹ̀, nítorí pé ẹni tó ń kọ lẹ́tà sí yìí ó ti jẹ́ olùṣọ́ àgùntàn. Ìwé Tìmótíù kejì, ẹ jẹ́ kí n kà Tìmótíù kejì orí 4 ẹsẹ̀ 5. Ó ní, ṣùgbọ́n máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo, máa farada ìpọ́njú, ṣe iṣẹ́ evangelist, ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ láṣepé. Ó ní pé kó ṣiṣẹ́ evangelist. Àwọn wo là ń pè ní evangelist? Ṣé mọ̀ pé nígbà tí Jésù Kristi, nígbà tó gòkèrè ọ̀run, ara àwọn ẹ̀bùn tó fún ìjọ ó ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yẹn sì lélẹ̀ márùn-ún ni. Mo nínú ẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ kan tí mo ti ṣe sẹ́yìn, mo ti sọ nípa rẹ̀ rí wípé ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yẹn márùn-ún ni. Tá bá wo inú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11, a ó rí àwọn ẹ̀bùn tá à ń pè ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ níbẹ̀. Àwọn náà ni àpọ́stélì, wòlíì, a rí evangelist náà níbẹ̀, evangelist. A tún lè pè ní ajíhìnrere, ajíhìnrere. Iṣẹ́ ìránṣẹ́ náà ni ẹ̀bùn, ara ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi fún ìjọ náà ni. Àwọn kìnìún náà wà níbẹ̀, àwọn tá à ń pè ní olùkọ́ni, olùkọ́ni wọ́n wà níbẹ̀. Àwọn olùṣọ́ àgùntàn náà wà níbẹ̀, olùṣọ́ àgùntàn. Àwọn ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún tí ó wà nínú ìjọ. Tá bá ka ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11, mi ò fẹ́ kà á nítorí pé kò ń ṣe ibẹ̀ là ń lọ lónìí. Ṣùgbọ́n nítorí náà, ṣe rí àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún yìí, àwọn iṣẹ́ ìránṣẹ́ tí a yà sọ́tọ̀ ni. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ kan wà tó jẹ́ wípé ó wà fún gbogbo èèyàn pátápátá. Ó wà fún gbogbo èèyàn pátápátá, tó jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé mi ò mọ iṣẹ́ tọ́lọ́run pè mí sí, mi ò mọ, mi ò tí ì gbọ́ ìpè látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bóyá a lè máa sọ wípé bóyá àti ìgbọ́ ìpè tó yàtọ̀, ṣùgbọ́n ìpè kan wà tó jẹ́ pé a ti pè gbogbo wa pátápátá. Òun náà ni ìpè nípa nǹkan tí Jésù Kristi sọ nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kọ sílẹ̀ sí kí ó tó lọ sí, kó tó gòkèrè ọ̀run. Tá bá ka ìhìnrere Matthew, ìhìnrere Matthew orí 18, orí 28 jàre, orí 28 ẹsẹ̀ 19, ó ní pé nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Nígbà tó sọ pé ká máa lọ kọ́ orílẹ̀-èdè gbogbo, ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n máa ń ṣèyàtọ̀ láàrin ìkọ́ni àti ìwàásù. Mo ti rí àwọn kan tó ń sọ bẹ́ẹ̀ rí wípé ìyàtọ̀ wà láàrin ìkọ́ni àti ìwàásù. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún wa wípé bí Jésù Kristi ṣe sọ bí ìgbà pé nǹkan kan náà ni. Ṣé a lè sọ pé Jésù Kristi máa ń wàásù ni àbó máa ń ṣèkọ́ni? Nítorí náà ìyàtọ̀ tó wà láàrin méjèèjì ò fi bẹ́ẹ̀ pọ̀.
Àwọn tí wọ́n ń sọ pé yàtọ̀ wà ń bẹ̀, mo ní òye nǹkan tí wọ́n ń sọ, nítorí pé wọ́n ń rò pé bóyá ìwàásù ní kéèyàn kan sá máa sọ̀rọ̀ Ọlọ́run fún yàn, kéèyàn máa fọ̀rọ̀ Ọlọ́run gbàyàn níyànjú, wípé bóyá ìkọ́ni ó ní pé kéèyàn máa ṣàtúpalẹ̀ rẹ̀ kó ṣàlàyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí Jésù Kristi sọ nígbà tó ń rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jáde, ó ní pé ẹ máa lọ, ẹ̀já tún kà, ó ní pé nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo. A ó sì rí i pé nǹkan tí Jésù Kristi ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn yẹn, àwa náà ló ń sọ fún, nítorí pé àwa náà la wà ní ipò ọmọ ẹ̀yìn rẹ̀ lónìí. Lóde òní, àwa la wà ní, àwa tó tá a ti gbàgbọ́ nínú rẹ̀, tá a jẹ́ onígbàgbọ́ nínú Kristi, tá a jẹ́ Kìrìsìtẹ́nì, àwa la wà ní ipò ọmọlẹ́yìn Kristi lóde òní. Nítorí náà nígbà tí Jésù Kristi sọ pé kí wọ́n lọ máa ṣe ìkọ́ni, ó sọ fún wọn kí wọ́n lọ máa wàásù fún àwọn èèyàn ni. Nítorí náà iṣẹ́ yẹn, iṣẹ́ tó gbé fún gbogbo èèyàn nìyẹn. Matthew ló kọ yẹn sílẹ̀. Ẹ jẹ́ á wo nǹkan tí Máàkù náà kọ sílẹ̀, bóyá òun náà ṣàkọsílẹ̀ rẹ̀. Tó wo inú ìwé Máàkù orí 16, orí 16, ẹsẹ̀ 15 yẹn ní ẹsẹ̀ 15. Ó ní pé ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá. Nǹkan tí Matthew pè ní ìkọ́ni, òun ni Máàkù pè ní ìwàásù. Nítorí pé nǹkan tí wọ́n kò ń ṣe nǹkan méjì náà méjèèjì ń sọ, ìgbà kan náà, ìṣẹ̀lẹ̀ kan náà náà méjèèjì ń ṣe àkọsílẹ̀ rẹ̀. Nítorí náà, nígbà tí Matthew tó lo ọ̀rọ̀ tá à ń pè ní ìkọ́ni, Máàkù sọ pé ìwàásù. Nítorí náà, ojúṣe wa ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́, láti máa ṣe ìkọ́ni yẹn ni pé láti máa ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn, láti máa wàásù ìyìn rere Kristi fún àwọn ènìyàn, nítorí pé iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ nìyẹn. A ó sì rí wípé nígbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ìgbà kó tó gòkè rí ọ̀run ló sọ nǹkan tí a sọ yìí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tí wọ́n sọ wípé bóyá mi ò tí Ọlọ́run ò pè mí sínú iṣẹ́ yẹn. Rárá àti rárá, gbogbo wa pátápátá lọ́lọ́run pè. Ẹnikẹ́ni tó bá ti jẹ́ onígbàgbọ́ nínú Kristi, òní Ọlọ́run ti pè. Báwo la ṣe mọ̀? Ó ní wípé ǹjẹ́ mọ̀ wípé níwọ̀n ìgbà tí èèyàn bá di onígbàgbọ́, ó ti di ẹ̀yà ara Kristi, ó ti di ara kan náà pẹ̀lú Kristi. Kristi ti di orí, ẹni yẹn sì jẹ́ ara ẹ̀yà ara Kristi. Tá bá wá wo ara ẹ̀yà ara tàwa náà, a ó rí i pé kò sí ẹ̀yà ara kan tó jẹ́ wípé ó ní iṣẹ́ tó ń ṣe tó yàtọ̀ sí èyí tí orí fún un. Nǹkan ṣe mọ̀ pé nínú orí òní ọpọlọ wà. Orí ni ó fún gbogbo àwọn ẹ̀yà ara ní àṣẹ nǹkan tó fẹ́ kí wọ́n ṣe. Fún àpẹẹrẹ nísìn, tá a bá jẹun, tá a bá fẹ́ jẹun, orí òun ló sọ fún ọwọ́. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì wọ́n lè ṣàlàyé ẹ̀ fún wa dáadáa. Òun ló sọ fún ọwọ́ wípé ó yá, àkókò ti tó láti mú síbí, ó yá mú síbí, fi sí ẹnu. Nítorí náà gbogbo àwọn ẹ̀yà ara wọn ò lọ́pọlọ tàwọn yẹn ni wípé wọn ò ní èròǹgbà kankan tó jẹ́ wípé ó jẹ́ tiwọn. Ẹsẹ̀ ò ní sọ wípé ẹ̀yin yòókù ẹ máa bá tiyín lọ, èmi náà ń bá tèmi lọ, nítorí pé ara kan ni gbogbo wọn wà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ orí wa, gẹ́gẹ́ bá ṣe di onígbàgbọ́ tá ti darapọ̀ mọ́ ara Kristi, ẹni tó jẹ́ orí wa ó níṣẹ́ kan tó ti fún gbogbo wa. Iṣẹ́ yẹn náà sì ni wípé ó ní pé ká lọ wàásù ìhìnrere Kristi, ká lọ wàásù ìhìnrere Kristi. Nítorí náà ẹ̀yà ara tó bá jẹ́ wípé iṣẹ́ tiẹ̀ kó yàtọ̀ sí yẹn, tí ò ṣiṣẹ́ tó jẹ́ pé gbogbo ara yẹ kó máa ṣe, kí ni nǹkan tá a ṣe? Kí ni nǹkan tá a sọ tó bá jẹ́ pé ẹ̀yà ara wa tàwa náà ni? A sọ wípé ẹ̀yà ara yẹn ń ṣàìsàn, tàbí bóyá ẹ̀yà ara yẹn bóyá ó nílò ìtọ́jú. Ìdí ẹ̀ òun ni wípé iṣẹ́ tó ń ṣe ó yàtọ̀ sí iṣẹ́ tí gbogbo ara fẹ́. Ìyẹn ni pé iṣẹ́ tiẹ̀ ó yàtọ̀ sí iṣẹ́ tí ẹ pé orí tó fẹ́ fún un láti ṣe. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé kò ń ṣe iṣẹ́ nìkan ni ìwàásù ìhìnrere, kò ń ṣe iṣẹ́ àwọn tá a sọ yìí nìkan ó ní ìwàásù ìhìnrere. Iṣẹ́ gbogbo wa pátápátá ni. Ìdí ẹ̀ nìyẹn tó Paul tó fi kọ lẹ́tà sí Timothy. Lóòótọ́ lóòótọ́ Timothy ó jẹ́ bíṣọ̀bù ìjọ, ó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ. Ó wá sọ pé má jókòó ti ṣe olùṣọ́ àgùntàn yẹn nìkan o. Nǹkan tó ń sọ fún nìyẹn. Ó ní pé ṣiṣẹ́ evangelist náà, ìyẹn ni pé ṣiṣẹ́ ajíhìnrere. Tó bá jẹ́ wípé Paul ń kọ lẹ́tà sí Timothy pé kó ṣiṣẹ́ ajíhìnrere, tí Jésù Kristi sọ ní gbangba wípé kí wọ́n lọ wàásù ìhìnrere, a jẹ́ wípé bẹ́ẹ̀ náà lórí fáwa náà nìyẹn. A ó sì rí i pé nígbà tí Jésù Kristi tó fẹ́ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọ́n lọ wàásù ìhìnrere, tó sọ fún àwọn tó ń tẹ̀lé wípé kí wọ́n lọ wàásù ìhìnrere, kò sí ìgbà kankan tó jẹ́ pé ó pe àwọn kan sẹ́gbẹ̀ẹ́ wípé ẹ̀yin tiyín ẹ máa ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ Fún àwọn tó fẹ́ tó ń wàásù ìhìnrere. Ẹ̀yin tiyín, ẹ máa ṣe akàwé owó fún àwọn tó ń wàásù ìhìnrere. Kò ń ṣe pé mò ń sọ pé kò tọ́ láti máa ṣe àwọn nǹkan yẹn. Ó tọ́ láti máa ṣe àwọn nǹkan yẹn. Tá bá ka inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 6, a ó rí bí wọ́n ṣe yan àwọn èèyàn láti máa ṣe àwọn iṣẹ́ mìíràn nínú ìjọ tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara, tó ní í ṣe pẹ̀lú ìṣètò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà kò sí nǹkan tó burú ńbẹ̀. Nǹkan tí mò ń sọ fún wa ò ní wípé èèyàn ní iṣẹ́ mìíràn tó ń ṣe nínú ìjọ, wípé bóyá a ní ètò ibi tí bóyá à ń ṣiṣẹ́ ìṣètò nínú ìjọ, ìyẹn òun ṣe àwáwí wípé bóyá ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé àfi wá ní ojúṣe láti wàásù ìhìnrere mọ́. A ní ojúṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan láti wàásù ìhìnrere Kristi. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú láti yí báyìí. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.